Làkàràlé ẹ̀rìn wá làkírọ̀nà ẹ̀ tó bá ti tójọ́ méjì mẹ́ta tá a ti ríra ẹni ẹ̀kọ́ àti làkìrà wa ẹ̀, ó ti tójọ́ méjì mẹ́ta, ó ti ẹ̀ ti kọjá bẹ́ẹ̀ tá a ti ríra wa lórí ètò yín, ètò wa, ètò Ìlera Lọ́rọ̀. Ẹ mọ̀ pé tó bá ti di orí ètò yìí, àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìlera ara wa náà ni a máa ń gbé wá ẹ̀, tí a sì máa ń pe àwọn dókítà àtàwọn tó mọ̀ nípa ọ̀rọ̀ ìlera, a máa ń gbé wọn wá sórí ètò yìí láti bá wa sọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́ nípa ọ̀rọ̀ ìlera ara wa. Orúkọ mi ò yípadà, Adépéjú ọmọ Adégbìtẹ́, ọmọ nípínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí, nílùú Èjìgbò. Àdúmọ̀àdán presenter yín náà ló ń kí yín káàbọ̀ sórí ètò yìí. Ẹ pé daddy, ẹ pé mummy, ẹ pé Ṣẹ́gun, ẹ pé Fúnkẹ́, ẹ pé Mínò, ẹ pé gbogbo wọn pé kí ni pé tó ti bẹ̀rẹ̀ ní pẹrẹu ẹ lórí ètò Ìlera Lọ́rọ̀. Wọn gbọ́dọ̀ mí ìsìtọ̀tẹ̀ yìí torí eléyìí tá a tún gbé wá lónìí, ọ̀rọ̀ nípa ohun tó ṣe pàtàkì sí wa ní gbogbo wa pátápátá ló kàn. Ó kàn àgbàlagbà, ó kàn ọmọdé, ó kàn ọkùnrin, ó kàn obìnrin, ọmọ tó ṣẹ̀ bí gan ó kàn án. Fún ìdí èyí, ẹ jẹ́ ká fi àpèrè tẹ́ẹ̀dí pẹ̀lú bí a ó ṣe máa tẹ̀síwájú nínú ètò wa tòní. Àmọ́ kí n tó ṣeṣẹ́ lójú àlejò mi, kí n tó sọ̀rọ̀ nípa nǹkan tí a mú wá lónìí, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, ká lọ ṣẹ́ wáìnì mu. Wáìnì mo gbé wá lónìí, mi ò gbomi wá. Tá bá wá padà dé, ètò Ìlera Lọ́rọ̀ yóò tẹ̀síwájú. Ẹ má yín kúrò ńbẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìlera Lọ́rọ̀. Bẹ́ẹ̀ ni, èmi Adépéjú Adégbìtẹ́ náà ló ń kí yín káàbọ̀ sí ètò yìí. Àlejò mi ti wà níkàlẹ̀, wọ́n sì nílé agodo pẹ̀lú mi lónìí torí pọ́nà jìn, ilẹ̀ òkèèrè ni wọ́n wà, àmọ́ wọ́n máa darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ ayélujára tá a mọ̀ pé Skype. Ibẹ̀ ni wọ́n ti máa bá wa sọ̀rọ̀ lónìí, tẹ́ ó sì ní àǹfààní láti kọ́ ẹ̀kọ́ kan tàbí òmíràn nínú ohun tí wọ́n máa bá wa sọ. Ohun tí a gbé wá lónìí òun ni ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìtọ́jú eyín wa. Ìtọ́jú eyín òun ni a fẹ́ mẹ́nubà lónìí. Báwo la ṣe lè ṣe ìtọ́jú eyín wa? Àìsàn wo gan ló lè dé bá ẹnu lápapọ̀ yàtọ̀ sí pé eyín ẹnu ń kọ́? Ó yẹ ká máa tọ́jú ẹ̀ torí pé kí ni, ẹnu la fi ń jẹun, òun la fi ń mumi, òun la fi ń mu, yàtọ̀ sómi, àìmọye nǹkan tá a máa ń fi ẹnu wa ṣe, a máa ń sọ̀rọ̀. Fún ìdí èyí, ẹnu ṣe pàtàkì sí àgọ́ ara wa, sí ara wa lápapọ̀. Àlejò mi sì ti wà níkàlẹ̀, ọ̀dọ́ ni wọ́n, wọ́n sì mọ̀ nípa ètò ìlera tí ó jọ mọ́ eyín. Orúkọ wọn ni Olúwafẹ́mi Ògúnṣakin. Orúkọ àlejò mi tòní nìyẹn. Onímọ̀ nípa ọ̀rọ̀ eyín òun ni wọ́n jẹ́, tí olóyìnbó ń pè ní dentistry. Wọ́n ti wà níkàlẹ̀. Àlejò, ẹ bá wa kí àwọn ará ilé.
Mo kí gbogbo ará ilé, mo dẹ̀ kí atọ́kùn náà.
Ẹ ṣeun.
Orúkọ tèmi ni Olúwafẹ́mi Ògúnṣakin. Mo jẹ́ onítọ́jú eyín. Mo jẹ́ ọmọ ìlú Ilé-Ogbó ní ìjọba ìbílẹ̀ Ayédire ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ó ga jù. Ẹ ṣeun àlejò wa, a dúpẹ́ pé a ti ẹ̀ pè yín pé ẹ jẹ́ wa lórí ètò Ìlera Lọ́rọ̀. Àwọn aráalé náà ń dúpẹ́ pé wọ́n á pè yín, ẹ sì jẹ́ wa láti wá bá wa sọ̀rọ̀, láti dá wa lẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ eyín wa. Ẹ tá bá sọ pé èèyàn ní ìpèníjà eyín, tí èèyàn bá ní ìpèníjà eyín, báwo lèèyàn ṣe lè mọ̀ gan-an pé ìpèníjà eyín ó ń yọ èèyàn lẹ́nu? Báwo lèèyàn ó ṣe mọ̀?
Atọ́kùn, ẹ ṣé. Tí èèyàn bá ní ìpèníjà eyín, kò sẹ́ni tó máa sọ fúnyàn kéèyàn tó mọ̀. Gbogbo wa la mọ̀ wípé tí àkùdé bá ti bá àgọ́ ara kan, yóò máa yọ̀yàn lẹ́nu, bí kó máa dùnyàn, kó máa ròyàn, bí kó máa ṣẹ̀jẹ̀. Ọ̀pọ̀ ìgbà ni àwọn èèyàn máa ń sọ wípé eyín àwọn ń ṣẹ̀jẹ̀. Ọ̀pọ̀ ìgbà làwọn èèyàn máa ń sọ wípé eyín àwọn kan ó níhò, eyín àwọn kan ó dúdú, eyín àwọn kan kò, àwọn ò lè fi jẹun báwọn ṣe fi ń jẹ tẹ́lẹ̀ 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 mọ́. So tá a bá ti ń rírú àwọn àpẹẹrẹ báyìí, àpẹẹrẹ ńlá ni tó ń sọ fún wa wípé nǹkan ti dé bá ẹnu àbí eyín wa. So tá a bá ti rírú àwọn àpẹẹrẹ yìí, a ti mọ̀ wípé dájúdájú mo ti ní ìpèníjà nípa ti eyín àti ti ẹnu.
Ẹ ṣeun àlejò wa. Àmọ́ ṣé àwọn nǹkan kan wà tó yẹ ká máa ṣàmúlò tàbí tó yẹ ká máa ṣe lóòrèkóòrè tí yóò mú kí àlàáfíà kí ó wà ní ẹnu wa?
Ṣé rí, ó máa ń dùn mí lọ́pọ̀lọpọ̀ nítorí pé ní àyíká wa, ní agbègbè wa yìí, a kì í mójútó ìlera ti eyín àti ti ẹnu bí a ṣe máa ń mójútó pé téèyàn bá ní Àìsàn ibà, àìsàn ẹsẹ̀ ń ro mí, orí ń fọ́ mi, àwọn àìsàn yòókù. Ṣùgbọ́n tó bá ti di wípé àìsàn ti tẹnu, ti eyín, a kì í
Káràmásìkí ẹ̀.
Káràmásìkí ẹ̀ bó ṣe yẹ ká ṣe ṣe. So eléyìí ló dẹ̀ máa ń fà á tó yẹ wípé a máa ń ní ìṣòro gan tó pọ̀. Àwọn nǹkan tó pọ̀ la lè máa ṣe láti jẹ́ wípé àìsàn eyín, eyín ń dùn wá, pé ó jìnnà sí wa, ṣùgbọ́n a kì í ṣe. Ìtọ́jú eyín àti ẹnu àti nǹkan tó yẹ ká máa ṣe, ó bẹ̀rẹ̀ láti ibi nǹkan tá à ń mú lọ sẹ́nu wa, nǹkan tá à ń jẹ, nǹkan tá à ń mu. So tá a bá ti so ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn, kó tó wá débi wípé à ń fọ ẹnu wa lóòrèkóòrè, à ń mú toothbrush wa àti toothpaste wa, à ń fi sí à ń lo toothpaste wa àti toothpaste wa fi ń fọ ẹnu wa lẹ́ẹ̀mejì lójúmọ́ ká tó jẹun láàárọ̀. No, nígbà tá a bá jẹun tán láàárọ̀ àti ìgbà tá a bá jẹun tán lálẹ́ ká tó lọ sùn ló yẹ ká máa fọ ẹnu wa. So a máa fọ ẹnu wa lẹ́ẹ̀mejì ní ojúmọ́. And then tá a bá tún wá jẹun tán, bóyá a wà níbi iṣẹ́, a wà ní ibi òkòwò wa, tá a bá ẹ mọ̀, a lè máa di brush àti toothpaste káàkiri, kò ṣeé ṣe. Ṣùgbọ́n láti jẹ́ wípé a jẹ́ kí ẹnu wa wà ní ìmọ́tótó, tá a bá ti ń jẹ àwọn oúnjẹ yìí tán, níbi tí a ti rí, tí a ti láǹfààní àti fọ ẹnu, ká máa rí pé à ń fi omi a fi ń ṣan ẹnu wa nù. Kí ló dé tá a fi máa ń ṣe eléyìí? Nítorí pé àwọn oúnjẹ tá à ń jẹ yẹn, àwọn olóyìnbó máa ń pe àwọn nǹkan kan ní microorganisms. So àwọn microorganisms yìí, oúnjẹ tá a bá jẹ tó bá ṣẹ́kù sí wa lẹ́nu, tó ṣẹ́kù tó lẹ̀ mọ́ wa léyín, òun làwọn microorganisms yìí máa ń jẹ. So by the time, so ìgbà tí wọ́n bá wá jẹ tán, tí wọ́n bá wá ṣègbọ̀nsẹ̀ sí wa lẹ́nu, àwọn ìgbọ̀nsẹ̀ wọn yẹn ó wà acidic, and then a máa ń pè ní toxins. So acidic properties tó wà lára ìgbọ̀nsẹ̀ wọn yẹn ló máa ń fa àkóbá fún eyín wa. Ìgbà yẹn la máa rí wípé eyín wa níhò, ìgbà yẹn ló máa máa dùn wá, ìgbà yẹn la máa rí pé èrìgì wa wú. So tá a bá ti wá ń fọ ẹnu wa lóòrèkóòrè, tá à jẹ́ kí oúnjẹ kankan kó lẹ̀ mọ́ wa léyín nígbà tá a bá jẹun tán, a máa rí pé a máa jìnnà sí gbogbo àìsàn títẹ eyín àti títẹnu. And then ká dẹ̀ rí wípé a máa lo toothpick náà, because ọ̀pọ̀lọpọ̀ wa, nǹkan táwọn ti bọ ẹnu wa gan ló máa ń kó bá wa nígbà míì. Ẹlòmíì, toothpick ló máa máa tì bọ eyín tó bá ti jẹ ẹran tán. Tó tá a bá jẹun tán, tá a bá jẹran tán, nǹkan lè há wa léyín. Ṣùgbọ́n àwọn èèyàn ti, àwọn onímọ̀ ìlera tí eyín ti ṣe ìwádìí, wọ́n dẹ̀ ti bá wa pèsè nǹkan tá a lè fi máa yọ nǹkan tó bá wá sí wa léyín. A máa ń pè nǹkan yẹn ní dental floss. Dental floss la máa ń pè. Ó dàbí ike ni wọ́n fi ṣe. Ó wá ní okùn. So okùn yìí la máa máa tì bọ àárín eyín wa láti máa fi yọ gbogbo tó bá wá mọ́ wa léyín. So tá a bá wá ń lo toothpick, toothpick máa máa gún wa lérìgì. Toothpick bá ti ń gún wa lérìgì, ó ti ń dá àpá, ó ti ń dá wàhálà sí ibẹ̀ yẹn nìyẹn. So by the time tá a bá wá ń jẹun, tá a bá ń lo toothpick yẹn, tó bá ti pẹ́, toothpick máa máa dá ihò sínú èrìgì wa. Tí toothpick bá ti ń dá ihò sínú èrìgì wa, oúnjẹ tá à ń jẹ máa máa rọ́ síbẹ̀. Ìgbà tá a bá wá fọ ẹnu, oúnjẹ ò ní lè, a ní lè fi toothbrush láti mú àwọn oúnjẹ yẹn jáde. So oúnjẹ yẹn ó máa máa decay nínú ibẹ̀ yẹn.
Á máa jẹrà.
Microorganism máa máa ṣiṣẹ́ lórí ẹ̀, ó máa máa jẹrà. So níta sọ wípé ká má máa lo toothpick nìyẹn. Jẹ́ kí n dánu dúró báyìí ná.
Ẹ ṣeun, àlejò wa. In fact, ẹ wú mi lórí púpọ̀ lórí bẹ́ẹ̀ ṣe dáhùn ìbéèrè yẹn. Ìbéèrè tó tún kàn ní bíbá yìí, ó ní pé ṣé ìtọ́jú eyín ṣó máa ń gbọ́ni lówó téèyàn bá tiẹ̀ ní ìpèníjà eyín? Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹni tó nímọ̀ nípa ìtọ́jú eyín, ṣé a máa gbọ́ni lówó téèyàn bá lọ fún ìtọ́jú ẹ̀?
Pẹ̀lú bá a ṣe máa ń sọ wípé ìlera lọrọ̀, ẹni tó bá ní ìlera tó pé, olówó ńlá ni. Ìtọ́jú eyín ò ṣe nǹkan tó máa ń gbọ̀yàn ní owó. Nǹkan tó fi máa ń gbọ̀yàn lówó ni wípé Bí a ṣe kí ń káràmásìkí ẹ̀ ló máa ń jẹ́ kó gbọ́n wa lówó. Bí àwọn nǹkan tá à ń lò náà ni bí mọ́tò wa tá a fi ń ṣe ìrìnsẹ̀. Ẹ mọ̀, téèyàn bá ti kọ́kọ́ gbọ́ wípé èèyàn kan lára mọ́tò èèyàn, téèyàn bá lọ gbé sí lọlé mẹkáníìkì lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn, ẹ mọ̀, wọ́n tètè máa detect nǹkan tó ṣẹlẹ̀.
Nǹkan tó ń ṣe é.
Ṣùgbọ́n tó bá ti ń pẹ́, tí àwọn wàhálà yẹn tó bá ti ń pọ̀ sí, bẹ́ẹ̀ lówó téèyàn máa máa ná náà ṣe máa pọ̀ sí. So bẹ́ẹ̀ náà ni ti eyín wa. Tá a bá ti rí pé bóyá ẹ̀gbẹ́ ẹnu kan o, ah, ó máa wù, ẹ̀gbẹ́ ẹnu kan o, ó máa ń dùn mí, ẹ̀gbẹ́ ẹnu kan o, mi mà lè fi jẹun dáadáa, tá a bá tètè lọ sí ọ̀dọ̀ àwọn onítọ̀ọ́jú eyín, wọ́n tètè máa yẹ̀ wá wò, wọ́n tètè máa mọ nǹkan tó ṣe wá. So with that, nǹkan kékeré la máa ná. Ìtọ́jú eyín àti ti ẹnu kò ń ṣe nǹkan tó máa ń gbéyàn lówó rárá rárá.
tó lè fani lápò ya.
Bẹ́ẹ̀ ni, kò lè fani lápò ya.
Ẹ ṣeun. Àmọ́ ṣé gbogbo ilé ìwòsàn láti lè rí àwọn tó ń ṣe ìtọ́jú eyín, àbí bí kan wà tí ẹ máa ń wà tí èèyàn ti lè wá bá yín fún ìtọ́jú eyín?
Ṣé rí, níbi tí ìbéèrè lè kò sí àwọn ilé ìwòsàn ìjọba ní state hospitals, wọ́n máa ń ní dental clinics, ní ilé ìtọ́jú ti eyín. A dẹ̀ tún ní àwọn private ones náà.
Àwọn aládàáni.
A ní àwọn aládàáni tó yẹ pa lè tọ̀ wọ́n lọ náà, tí wọ́n dẹ̀ máa tọ́jú wa dáadáa. Ṣùgbọ́n a ti ń gbèrò ẹ̀ náà fún ìjọba wípé gbogbo àwọn ilé ìwòsàn alábọ́dé wa tá à ń pè ní primary health care centers, wípé àwọn èèyàn tí ò lè ráyè lọ state hospitals, àwọn ilé ìwòsàn alábọ́dé wa yẹn náà, tí wọ́n bá lè máa lọ bẹ̀, wípé yóò dáa púpọ̀ fún láti lè ṣe ìtọ́jú àti àyẹ̀wò ti eyín. Ṣùgbọ́n tí n bá fẹ́ rí àwọn onítọ́jú eyín, kò sí, èèyàn lè béèrè lọ́wọ́ àwọn èèyàn wípé nǹkan báyìí báyìí báyìí, ṣùgbọ́n ó dá mi lójú wípé àwọn state hospitals, wọ́n máa ń ní dental clinics dáadáa, àti teaching hospitals, wọ́n máa ń ní dental clinics. So tá a bá lọ síbẹ̀, wọ́n máa yẹ̀ wá wò, wọ́n dẹ̀ máa ṣe ìtọ́jú tó péye fún wa.
Ẹ ṣeun. Ẹ bí ẹ mélòó wá ló yẹ ká máa lọ fún àyẹ̀wò eyín wa lọ́dún?
Ṣé rí, n tó ti dájú ní pé kéèyàn máa lọ sí, téèyàn bá ní complain rárá rárá, tíyàn kò dùn yàn, ó dáa kéèyàn máa lọ lẹ́ẹ̀mejì lọ́dún. Ó wá kéré tán, àrígbó ẹ̀rí, lẹ́ẹ̀mejì lọ́dún. Kí ló ta mi sọ eléyìí, ẹ̀ẹ̀mejì lọ́dún? Ó ní preventive procedure kan tá a máa ń ṣe. Eléyìí la máa ń pè ní scaling and polishing. Scaling and polishing, a máa ń pè ní S&P. Ṣé rí ìtọ́jú yìí, ó dá lérí wípé àwọn oúnjẹ tá a ti jẹ tó ti lẹ̀ mọ́ wa léyín, tí toothbrush wa ò lè mú jáde, tó ti lẹ̀ mọ́ wa léyín, tó ti gé tó àbí tó ti gan mọ́bẹ̀, àwọn eléyìí ni àwọn kòkòrò àìfojúrí máa ń ṣiṣẹ́ lé lórí, tó fi máa ń dá wàhálà lẹ̀ sínú eyín wa. Ṣùgbọ́n tá a bá ti lọ sí ilé ìtọ́jú eyín, tá a bá sọ pé a fẹ́ ṣe scaling and polishing, wọ́n máa ṣe fún wa.
eyín,
So eléyìí, gbogbo nǹkan tá a ti jẹ tó á mọ́ kọ̀rọ̀kọ̀rọ̀ eyín wa, kọ̀rọ̀kọ̀rọ̀ ẹnu wa, tí toothbrush wa ò ní débẹ̀ gan, wọ́n máa bá wa fi àwọn irinṣẹ́ wọn, wọ́n máa bá wa fi yọ wọ́n kúrò ńbẹ̀. By the time tí wọ́n bá yọ gan tán, àwa gan máa rí i pé ẹnu wọn yàtọ̀ sí Tẹ́lẹ̀tẹ́lẹ̀.
pé ìyàtọ̀ ti bá a.
Bẹ́ẹ̀ ni. Ṣé wàá rí irú ìtọ́jú yìí, ó yẹ ká máa ṣe ní ẹ̀ẹ̀mejì lọ́dún, ó wá kéré tán lẹ́ẹ̀mejì lọ́dún ó yẹ ká máa ṣe. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun. Ẹ àwọn kan wà tí wọ́n máa ń sọ pé àwọn ń kó wọ́n ń jẹ ìrora nínú eyín wọn, eyín máa ń dùn wọ́n, tó jẹ́ pé ó máa ń dùn wọ́n wọnú agbárí wọn. Kí ni ó lè fa eléyìí, àti pé kí ni irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀, kí ni wọ́n lè ṣe?
Ṣé rí, mo sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé àwọn èèyàn wọn ò kí ń káràmásìkí ìlera ti eyín àti ti ẹnu. Ṣùgbọ́n wọn ò mọ̀ pé tí eyín bá ń dùnyàn, Èèyàn ò lálàáfíà mọ́ o. Eyín jẹ́ eyín dídùn, ó jẹ́ nǹkan tó tiẹ̀ tó burú ju pé èèyàn ní àìsàn ibà tàbí èèyàn ní àìsàn orí fífọ́ lọ, nítorí pé ṣé ẹ rí àwọn eyín yẹn wa náà, àwọn eyín yẹn náà, n tá à ń pè ní blood vessels, gbogbo ẹ̀ ló wọnú eyín wa yẹn láti inú èrìgì, láti inú àjà ẹnu, gbogbo ẹ̀ ní ẹ̀jẹ̀ ń wọ̀, gbogbo ẹ̀ dẹ̀ ní ẹ̀jẹ̀ tí ń jáde. So fún eléyìí, tí àkùdé bá ti bá eyín kan, gbogbo ara ni ò ní nísinmi mọ́, gbogbo ara ni ò ní gbádùn mọ́. So mi ò lè sọ wípé nǹkan báyìí lẹni yẹn máa lò, because nítorí pé a àti wo irú nǹkan tó ṣe ẹni yẹn tá a máa ń pè ní diagnosis. A máa kọ́kọ́ diagnose ẹni yẹn ná, a máa yẹ ẹni yẹn wò fínífíní, a máa wo gbogbo nǹkan tó lè fa kí eyín máa dùn ẹni yẹn, Bóyá eyín ẹ̀ ní ihò ni o, bóyá ẹ̀gbẹ́ kan ló ti dáràn jẹ o, bóyá ẹni yẹn ti fi pin àbí toothpick ó ti fi gún rẹ̀ lérìgì ni o, bóyá bẹ́ẹ̀ yẹn ń ṣẹ̀jẹ̀ ni o.
Ẹni yẹn.
A máa wo gbogbo ẹ̀, a dẹ̀ máa ṣe ìtọ́jú tó péye fún ẹni yẹn.
Ẹ ṣeun, àlejò wa. Àmọ́ irúfẹ́ àwọn oúnjẹ wo gan ló lè ran eyín wa lọ́wọ́? Àwọn wo sì ló yẹ ká yẹ̀bà fún, ká yẹra fún pátápátá fún àlàáfíà eyín wa?
Ẹ ṣé, atọ́kùn. Yorùbá náà máa ń sọ wípé oúnjẹ gidi lọ̀rẹ́ àwọ̀. Kò ń ṣe ọ̀rẹ́ àwọ̀ nìkan o, òun lọ̀rẹ́ ẹnu náà àti eyín náà. Àwa tá a jẹ́ onímọ̀ nípa eyín, a máa ń rọ àwọn èèyàn wípé kí wọ́n má máa fi fruit, èso, kí wọ́n má máa fi ṣeré. Ó dáa gan. Àwọn èso tí mo dẹ̀ ń sọ yìí, a máa ń pè wọ́n ní detergent foods because wọ́n ní omi lára tó pọ̀. Àwọn yẹn ni watermelon, àwọn yẹn ni apple, àwọn yẹn ni ọsàn, àwọn yẹn ni cucumber àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn yẹn dáa gan. Lẹ́yìn yẹn wá ní wá kan vegetable, ẹ̀fọ́. Ìyẹn náà dáa gan. Lẹ́yìn yẹn ló wá kan àwọn proteinous food wa, àwọn ẹyin, cheese, milk, ẹ̀wà, mọ́ínmọ́ín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ká ṣáà rí wípé oúnjẹ wa o, ó ní all classes of food tá a mọ̀ sí, tá a máa ń pè ní balanced diet. Balanced diet.
Àwọn oúnjẹ aṣaralóore.
Aṣaralóore. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ká rí wípé oúnjẹ tá à ń jẹ, ó ń jẹ́ oúnjẹ tó lè fún ara wa ní nǹkan tára wa nílò, so that ara wa fi máa lè wà ní ìlera pípé, nítorí pé oúnjẹ tá à ń jẹ náà ni àwọn òun náà ni ẹ̀jẹ̀ máa gbé lọ sí gbogbo eyín yẹn láti lọ jẹ́ káwọn eyín yẹn kí wọ́n wà ní
àlàáfíà.
Ipò kí wọ́n wà ní àlàáfíà. Ẹ ṣé, atọ́kùn.
Ẹ ṣeun. Àwọn wo wá ló wá yẹ ká yẹ̀bà fún, tàbáwọn nǹkan wo là ń ṣe gẹ́gẹ́ bí èèyàn lójoojúmọ́ tó yẹ ká yẹra fún pátápátá?
Àwọn nǹkan tó yẹ ká yẹ̀bà fún, máa fi àsìkò yìí rọ àwọn tó máa ń smoke, bóyá a máa ń fa sìgá ni o, a máa ń fa igbó ni o, a máa ń mu ọtí tó le ni o, a máa ń àwọn ọtí tó le ṣá, ká yẹ̀bà fún un, nítorí pé jẹjẹrẹ wà ní ẹnu náà, mouth cancer.
Tó máa ń fa sìgá.
So kò sí àgọ́ ara tí jẹjẹrẹ ò lè ti wọlé síyàn lára. A ní àìsàn jẹjẹrẹ ti ẹnu náà, a dẹ̀ ní àìsàn jẹjẹrẹ ti ọ̀nà ọ̀fun, Gbogbo ẹ̀.
ọ̀nà fún.
So ká rí wípé a yẹ̀bà fún àwọn nǹkan yìí. And then àwa tó yẹ pé ó ti mọ́ wa lára ká máa fi eyín wa ṣí Coke, ká máa fi eyín wa ṣí
ọtí ẹlẹ́rìndòdò,
Fanta, ká máa fi eyín wa ṣí ọtí, kò dáa ká máa ṣe, because tá a bá ń ṣe àwọn nǹkan yìí, eyín wa ó máa máa weak. Tó bá dẹ̀ ti ń weak, eyín wa lè ti gbẹ̀, kí eyín wa kán. Eyín máa ń kán.
So téyín wa bá dẹ̀ kàn, a máa rí pé ó tiẹ̀ lè má kan gan ká mọ̀, ó lè ti kán sínú, kó ti wà fractured sínú, káwa dẹ̀ máa mọ̀ yìí pé nǹkan kan ti ṣẹlẹ̀. So àwa kàn máa máa rí pé eyín yẹn ń dùn wá ni, a dẹ̀ gbádùn ẹ̀gbẹ́ ibẹ̀ yẹn mọ́. So ká rí wípé a ṣe gbogbo yẹn. Àti pé mo tún fẹ́ sọ nípa jáde, ká rí wípé a yàgò fún eré, because tá a bá ń ṣe báyẹn, nǹkan lè gún wa léyín. Tó bá dẹ̀ ti gún wa léyín, tó bá dẹ̀ ti gún wa léyín, a máa rí pé a ní gbádùn ibẹ̀ yẹn mọ́. And then àwa tá a ní àwọn ọmọdé, tá a ní àwọn ọmọdé náà, ká rí pé àwọn ọmọ wa ò máa mùka, àwọn ọmọ wa ò máa ti ahọ́n síta, because àwọn ọmọ wa tó bá ń mùka, tó bá ń ti ahọ́n síta, ìyẹn lè fa malalignment eyín wọn, kí eyín wọn má set dáadáa, kí eyín wọn rí kátàkátà nígbà tí wọ́n bá dàgbà tán. So gbogbo ẹ̀ náà ló ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ara wọn. Ká dẹ̀ rí pé àwọn ọmọ wa o, bóyá àwọn ọmọ tí ò tí ì léyín lẹ́nu, ká rí wípé àwọn bá wọn tọ́jú ẹnu wọn. A lè rọra mú cotton wool or gauze, Ká wé mọ́ òwú, ká wé mọ́ ọwọ́, ká mú omi tó lọ́wọ́rọ́, ká ti bọnú òwú yẹn, ká ti bọnú, ká má mú òwú tá a wé mọ́ yẹn, ká ti bọnú omi tó lọ́wọ́rọ́, ká bá wọn fi nu gbogbo èrìgì wọn tí ò tí ì ní eyín yẹn, ká bá wọn nù kúrò ńbẹ̀.
òwú.
And lọ́gán tí wọ́n bá ti ń ní eyín báyìí, tí wọ́n bá ti ń léyín báyìí náà ni ká máa bá wọn clean eyín yẹn, because ẹ máa sọ wípé àti kékeré láti máa pẹ̀tàn
ìrókò, tó bá dàgbà tán apá ò ní ká.
So àti kékeré yẹn náà láti máa fi kọ́ wọn wípé ìtọ́jú ẹnu o, ó ṣe pàtàkì, ó ṣe kókó. So ọmọ tẹ́ ń mú ọwọ́ ẹ̀ àbí tẹ́ ń bá nu èrìgì ẹ̀, ó ti máa mọ́ lára gan wípé láàárọ̀ láàárọ̀, mummy mi ò lè má bá mi ṣe kìíní yìí. So òun náà ti máa mọ́ lára. So ìgbà tó bá dàgbà tán, àti fọnu ò ní ró lójú, àti tọ́jú ẹnu ò ní ró lójú, ó ti máa di lifestyle kékeré, ó ti máa di bárakú láti kékeré.
Láti di bárakú.
So tá a bá ń ṣe gbogbo eléyìí, tá a dẹ̀ ń tẹ̀lé ìlànà, tá a dẹ̀ ń rí àwọn dókítà eléyín ní ẹ̀ẹ̀mejì lọ́dún, ó dájú wípé kò ní sí nǹkan kan tó máa ṣe wá ní eyín àti ẹnu.
Ó dáa. Ẹ wo, ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká lọ sókè lóhùn, ká lọ ṣẹ́ mi mu. Àlejò wa ti ń sọ̀rọ̀, ó tó kán mu mi kán sì mu wáìnì. Tá bá padà dé, a ó tẹ̀síwájú lórí ètò Ìlera Lọ́rọ̀. Ẹ má yín kúrò ńbẹ̀, mò ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Ìlera Lọ́rọ̀ tó ń dé sí ìwòran yín àti etígbọ̀ yín láti iléeṣẹ́ Kaftan TV Yorùbá, ibi tí a ti máa ń ṣe àfojúsùn ayé tó rẹwà. A sì máa ń sọ lóòrèkóòrè, ẹ gbé ìpolówó ọjà yín wá sórí ètò yìí àti ìkànnì Kaftan TV Yorùbá, ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Ẹ jẹ́ káyé mu ohun tẹ́ ẹ̀ ń ṣe, ẹ jẹ́ káyé mu ohun tí ẹ̀ ń tà. Ẹ lè pè mí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 07064817771 lẹ́yìn ètò, àbí bóyá yìí ní ìbéèrè kan tàbí òmíràn fún àlejò wa tòní. Àlejò wa, Ọ̀gbẹ́ni Olúwafẹ́mi, ṣẹ̀ṣẹ̀ wà níbẹ̀?
Yá, mo wà pẹ̀lú yín.
Ẹ ṣeun, ẹ pẹ̀lẹ́, ẹ kú ìjókòó láti ẹ̀kan. Ìbéèrè tí mo tún wá fẹ́ béèrè ńsìn ó ní pé àwọn ìfọyín wa oríṣiríṣi la ní, tá a máa ń rí lọ́jà, tá a sì máa ń rà, tá a máa ń lò nílé kó wa wa. Ṣé ó nírúfẹ́ eléyìí tí kò yẹ ká tiẹ̀ lò rárá? Ṣé ó nírúfẹ́ eléyìí tó yẹ ká máa lò? Báwo gan la ṣe lè mú eléyìí tó dára fún wa gan nínú àwọn ìfọyín yìí, àti pé àwọn nǹkan wo ló yẹ ká máa wò tá a bá fẹ́ ra ìfọyín lọ́jà?
Ẹ ṣe, atọ́kùn. Ìbéèrè tẹ́ béèrè jẹ́ ìbéèrè tí àwọn ènìyàn máa ń béèrè gan, nítorí pé oríṣiríṣi nǹkan ìfọyín, oríṣiríṣi toothpaste ló wà ní ọjà táwọn èèyàn ń tà. Ṣé wá rí i, ó ní èròjà kan tó ṣe gbòógì Tó ṣe pàtàkì tá a máa ń wá káàkiri nínú toothpaste tá à ń pè ní ọṣẹ ìfọyín. Èròjà yẹn ní fluoride. Fluoride lèròjà yẹn. So n tá a máa ń wá káàkiri nínú gbogbo toothpaste nìyẹn. Bó tilẹ̀ jẹ́ wípé quantity ẹ̀ ó yàtọ̀ ní inú àwọn toothpaste yẹn, ṣùgbọ́n bó ti wulẹ̀ kó kéré mọ́, ó gbọ́dọ̀ ní èròjà tá à ń pè ní fluoride, because nítorí pé fluoride yìí gangan gangan ló máa jẹ́ kí eyín wa kó le, ló máa jẹ́ kí eyín wa kó strong, ló máa jẹ́ kí eyín wa kó lágbára láti jẹ́ pé kí àwọn kòkòrò àìfojúrí kí wọ́n má lè bàjẹ́, kí wọ́n má lè jẹ́.
kó lágbára,
So tá a bá ti fẹ́ ra ọṣẹ ìfọyín, ká máa wá ọṣẹ ìfọyín tó ní fluoride.
Fluoride.
Òun ni ká máa wá. Àwa ò kí ń sọ wípé ọṣẹ ìfọyín báyìí ní kẹ́ ẹ lọ rà.
Bẹ́ẹ̀ni, kò tiẹ̀ ayé òsì lórí ètò ìpolówó ọjà nìyẹn.
Ó mà dàbí gbà wípé à bá wọn polówó ọjà ni. So n ta máa ń sọ pé kí n lọ wá nìyẹn. A dẹ̀ máa ń sọ fáwọn èèyàn pé kí wọ́n lọ ra a particular fluoride, a particular toothpaste tí wọ́n bá ní complicated conditions.
Ìyẹn ni pé tí ọ̀rọ̀ eyín wọn bá le tó kọjá àfẹnusọ.
Kò ní òkò tí kò kọjá àfẹnusọ náà, tó bá kọjá, tó bá ní àwọn kankan tí wọ́n ṣàlàyé fún wa kó ń ṣàwọn. Ìgbà yẹn la máa ń prescribe pé ẹ lọ ra irú ọṣẹ ìfọyín báyìí, ẹ lọ ra irú ọṣẹ ìfọyín báyìí. So ìgbà yẹn la máa ń sọ bẹ́ẹ̀ fún ẹgbẹ́. Ṣé wá rí ti toothbrush? Toothbrush mẹ́ta ló wà. A ní soft, a ní medium, a dẹ̀ ní hard brush.
Ìyẹn eléyìí tó rọ̀, eléyìí tó le àti eléyìí tó wà láàrin méjèèjì.
Bẹ́ẹ̀ ni, eléyìí tó rọ̀, eléyìí tó àti eléyìí tó wà láàrin méjèèjì. Tí ò rọ̀, tí ò le, ìyẹn ni medium. Ṣé wá rí eléyìí tó soft yẹn, tó rọ̀ yẹn, ni ó yẹ kí àwọn ọmọ kékeré wa kí wọ́n máa lò, bóyá láti bí ọmọ ọdún 1 sí bí ọmọ ọdún 5, wọ́n lè máa lo soft brush. Ṣùgbọ́n tó bá ti ń dàgbà, tó bá ti ń dàgbà láti bí ọmọ ọdún 6 sí bí 13, téèyàn ti fi dàgbà yẹn, kéèyàn change sí medium.
Medium.
Eléyìí medium, eléyìí tí ó rọ̀, tí ò le, tó wà láàrin méjì yẹn ni kéèyàn máa lò by time yẹn. Ṣé wá rí ti hard brush yẹn, kò tiẹ̀ dá kéèyàn máa lò rárá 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 rárá, because ó máa ń fa ìjàmbá fún eyín. Ó máa ń mo rántí láyé ìgbà yẹn, ìgbà tá a ṣe kéré, tí wọ́n máa ní ká lọ ra toothbrush wa, Angola ni wọ́n máa ní ká lọ ra wa. Angola tẹ̀lé léyìí, Angola toothbrush tó le ní, ó le gan. So ó máa ń fa àkóbá fún eyín, nítorí pé nígbà tá a bá ń fọ eyín, ó máa máa gbẹ́ èrìgì wa, ó máa máa ba eyín jẹ́. A máa ń pè kankan ní gingival recession. Ṣé rí gingival recession yẹn, hard brush sábà máa ń fà. Ìgbà yẹn ní eyín ní èrìgì máa máa sá fún eyín. Èrìgì tó yẹ kó bo eyín mọ́lẹ̀, toothbrush tó hard yẹn, ó ti máa ṣí èrìgì kúrò lára eyín. So a máa wo, a máa tẹ́tẹ́ ní ẹ bá wá lanu, ẹ máa wo eyín tó gùn lọ sínú tí ò dẹ̀ sí
Èrìgì.
Gum kankan tó bò mọ́, tí ò sí èrìgì tó bò mọ́. So gbogbo nǹkan tó máa ń fa àìsàn yẹn nìyẹn. So fún ìdí eléyìí, toothbrush yẹn, hard brush yẹn, kò dá kéèyàn máa lò. Àwọn tó tún máa ń lò tá a mọ̀, òun làwọn smokers, because wọ́n believe wípé táwọn bá lò, gbogbo nǹkan dúdú tí ó ti lẹ̀ máwọn léyín nígbà táwọn ń fa sìgá àti gbogbo nǹkan tí wọ́n ń fà, wọ́n máa ń believe wípé ó máa lè mú kúrò ńbẹ̀.
Sìgá.
Ṣùgbọ́n àwọn náà dẹ̀ eléyìí, a ti máa ń ṣàlàyé fún wọn wípé kò ní ìdí kẹ́ ẹ lo hard brush láti mú kinní yẹn kúrò ńbẹ̀. Tẹ́ bá wá sọ́dọ̀ wa, ní tí mo pè ní scaling and polishing yẹn, tí mo pè ní scaling and polishing yẹn, ó lè mú kúrò ńbẹ̀. Tá a bá bá yín ṣe, tá a fi àwọn irinṣẹ́ wa, tá a fi bá yín fọ ẹnu yín, ẹ máa rí pé gbogbo Ìdọ̀tí yẹn ó máa kúrò ńbẹ̀, dípò tẹ́ fi máa lọ lo hard brush tó máa wá ba
Ìdọ̀tí.
Eyín jẹ́.
So bẹ́ẹ̀ pé ẹ máa rẹ́lòmíì gan, kò lè tí ì ju 40 lọ, kò lè ní eyín lẹ́nu mọ́, nítorí pé hard brush yẹn ó ti mú gbogbo àwọn èrìgì yẹn kúrò ńbẹ̀. Àwọn èrìgì yẹn ló dẹ̀ so eyín mú.
Bẹ́ẹ̀ ni, àwọn ní gbòǹgbò.
Àwọn ló support, àwọn ní gbòǹgbò, àwọn ní supporting structures tó di eyín mú, tó jẹ́ kéyín wá máa mì, tó jẹ́ kéyín wá dúró dáadáa. So tá bá ti wá fi hard brush yẹn, tá bá ti fi ṣí wọn kúrò ńbẹ̀, tó bá ti ṣí kúrò ńbẹ̀, a máa rí pé eyín máa máa mì ní. Tó bá dẹ̀ yá, eyín máa jábọ́, ó máa fò yọ fúnra ẹ̀. So toothbrush wa, choice toothbrush wa àti choice toothpaste wa,
ó ṣe pàtàkì. Ẹ ṣeun, àlejò wa. Àmọ́ àwọn tí eyín wọn bá ń jẹrà, ẹ dárúkọ rẹ̀ lẹ́ẹ̀kan, ìgbésẹ̀ wo ni kírú àwọn bẹ́ẹ̀, ìgbésẹ̀ wo ni kí wọ́n gbé?
Ẹni téyín ẹ̀ bá ń jẹrà, ìyẹn la máa ń pè ní dental caries. Dental caries la máa ń pè orúkọ àìsàn yẹn. Ẹni téyín ẹ̀ bá ń jẹrà, tó bá rí àwọn onímọ̀ nípa eyín, tó bá já sí pé wọ́n máa yọ́, wọ́n máa yọ́. Tó bá dẹ̀ já sí wípé wọ́n máa fill ẹ̀, wọ́n máa fill ẹ̀ pẹ̀lú àwọn materials. Kò ń ṣe gbogbo eyín la máa ń yọ, kò ń ṣe gbogbo eyín tó bá níhò tó ti jẹrà la máa ń yọ. Tó máa ń determine ẹ̀ ni wípé báwo ni ihò yẹn tó jẹrà yẹn, báwo ló ṣe jìn tó. Òun ni mo ṣe máa ń sọ wípé, òun ni mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé tá a bá ti rí wípé nǹkan kan ti ṣe wá léyín, ká tètè lọ bá àwọn tó mọ̀ nípa ẹ̀.
Tó mọ̀ nípa ẹ̀.
Tí ihò yẹn ò bá tíì jìn púpọ̀ jù, tí ó bá tíì jìn púpọ̀ jù, wọ́n sì lè fill ẹ̀ pẹ̀lú materials. Tó bá fill ẹ̀, ó máa padà bọ̀ sípò, kò ní sí ihò yẹn kò ní ṣe mọ́. Ṣùgbọ́n tá a bá fílẹ̀, táwọn kòkòrò yẹn, kòkòrò àìfojúrí yẹn, tí wọ́n sì ń ṣiṣẹ́ lọ lórí ẹ̀, ẹ má gbàgbé wípé ihò yẹn ti wà ńbẹ̀ o, oúnjẹ máa máa sá pamọ́ síbẹ̀ o. Ó dẹ̀ tún máa máa jẹrà lọ. So pẹ̀lú yẹn, a máa rí wípé eyín wa ó tún máa máa jẹrà, ó tún máa máa jẹrà. So ìgbà yẹn gangan ni owó tá a máa ná tún máa pọ̀ sí, àti ìrora téèyàn máa jẹ náà tún máa tún pọ̀ sí. So a ní láti mójútó àárín yẹn.
Ẹ ṣeun, àlejò wa. Ìbéèrè tó tún kàn báyìí: bí èèyàn bá ní ìjàmbá ọkọ̀, àlejò wa, tàbí tí ó bá fi eyín gbálẹ̀, bóyá ó ṣubú, téyín bá sán tàbí tó kán, kí ló yẹ kéèyàn ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ kéèyàn tó gba ọ̀dọ̀ àwọn onímọ̀ ìṣègùn nípa eyín lọ?
Ṣe rí, tí èèyàn bá fi ẹnu gbálẹ̀, tó bá ní accident, n téèyàn lè ṣe nípa ti eyín, òun ni wípé tó bá jẹ́ níbi eyín àbí níbi ti èrìgì, téèyàn bá rí ibi tí ó ti ń ṣẹ̀jẹ̀, èèyàn lè gbé àtàǹpàkò èèyàn lé ibẹ̀, kéèyàn apply pressure síbẹ̀. So téèyàn bá ti apply pressure síbẹ̀, kò ní jẹ́ kí ó máa jẹ́ kí ẹ̀jẹ̀ yẹn dá, kò ní jẹ́ kí ibẹ̀ yẹn máa ṣẹ̀jẹ̀ lọ téèyàn fi máa débi tí wọ́n ti máa ṣe ìtọ́jú èèyàn. And then tó bá jẹ́ ẹni tí ó l'accident, tí bóyá agbọ̀n ẹ̀ tá à ń pè ní mandible, jaw ìsàlẹ̀ tó bá yọ, wọ́n lè báyàn kí wọ́n bẹ́ni yẹn dì í mú, kí wọ́n immobilize ẹ̀, kí wọ́n immobilize ẹ̀ so that kò ní máa shake, kò ní máa mì káàkiri.
Kò ní máa mì.
Ẹ̀hẹ̀n, tẹ́yìn débi pé ó tún máa fi ba àwọn nǹkan míì jẹ́. Because gbogbo wa la mọ̀ wípé agbọ̀n ìsàlẹ̀ yìí, ó connect mọ́ ti tòkè ni, ó wá ní joint kan níbí báyìí, so that kò tún ní fa wàhálà míì sí ibi tá à ń pè ní TMJ tó wà níbí báyìí, because joint kan wà níbí báyìí, ó wà níbi etí wa. So that máa fi dì mú. So àwọn nǹkan téèyàn lè ṣe náà nìyẹn. Kò dàbí ẹsẹ̀, téèyàn bá ní ẹsẹ̀ kan báyìí, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn. Máa rí wípé ẹsẹ̀ yẹn náà kò máa mì jọ́lọ́jọ́lọ́. Wọ́n immobilize ẹ̀ tó dúró sójú kan láti débi before kí wọ́n tó wá débi tí wọ́n ti máa fún wọn ní ìtọ́jú.
Ìtọ́jú.
Ẹ ṣé.
Ẹ ṣeun, àlejò wa. Fún àǹfààní àwọn tó bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa àtàwọn tó ń bá gbọ́ dáadáa nígbà tẹ́ sọ lẹ́ẹ̀kan, ẹ̀ẹ̀mélòó gan ló yẹ ká máa fọ ẹnu wa lójúmọ́?
Ẹ̀ẹ̀mejì ni o.
Ẹ̀ẹ̀mejì tó ṣe pàtàkì.
Ẹ̀ẹ̀mejì ló dáa kéèyàn ká máa fọ ẹnu wa lójúmọ́.
Torí ẹlòmíì ẹ̀ẹ̀kan ní.
Ẹ̀ẹ̀mejì ni o. Ṣé wàá rẹ̀ ẹ̀ẹ̀mejì yẹn náà, kó jẹ́ láàárọ̀ tá a bá jẹun tán, kò ń ṣe ká tó jẹun o.
Tá a bá jẹun tán.
Nítorí bí wọ́n ṣe tá a bá jẹun tán, nítorí bí wọ́n ṣe kọ́ wa ní pé kẹ́ ẹ tó jẹun láàárọ̀, ẹ máa fọ eyín.
Bẹ́ẹ̀ ni, ẹ máa fọnu.
Ṣùgbọ́n báyìí nísìnyí, tá a bá ti jẹun tán ni àdẹ. Kí ló tá a fi ń sọ eléyìí? Nítorí pé tẹ́ ẹ bá kọ́kọ́ jẹun, tẹ́ ẹ wá fọ eyín, ẹ ti máa fọ àwọn oúnjẹ yẹn, a ti máa fọ dànù. Ṣùgbọ́n tẹ́ ẹ bá kọ́kọ́ fọyín, tẹ́ ẹ wá jẹun, a máa rí i pé àwọn oúnjẹ yẹn sì tún máa wà nínú eyín wa.
Níbẹ̀.
Ó tún máa lẹ̀ mọ́ eyín wa tí àwọn kòkòrò àìfojúrí tún máa ṣiṣẹ́, tí wọ́n tún máa ṣiṣẹ́ lé lórí. Tá a bá ti kọ́kọ́ jẹun, tá a wá fọyín, a máa rí pé a ti máa fọ àwọn kinní ẹ̀ dànù ìyẹn láàárọ̀. Then tó bá di alẹ́, nígbà tá a bá fẹ́ lọ sùn, tá a ti mọ̀ pé lálẹ́ yìí o,
kò sóúnjẹ mọ́.
Lálẹ́ yìí o, sóúnjẹ mọ́ lálẹ́ yìí fún mi o, ìgbà yẹn lá máa lọ sí bedroom wa, lá lọ mú toothbrush wa àti toothpaste wa, lá wá fi fọ And then mo dẹ̀ tó fẹ́ sọ̀rọ̀ kan náà, tá a bá ń fọ eyín wa náà, mo ṣe yípa máa fọ eyín, mo ṣe pa máa tọ́ toothpaste wa tó máa gùn láti orí dé ìsàlẹ̀.
ẹnu wa.
Kékeré la máa ra fi sórí toothpaste wa. Kékeré yẹn gbọ́dọ̀ ju ẹ̀pà lọ. Ẹ mọ̀ bẹ́ẹ̀ pàṣẹ máa ń rí yẹn. Kékeré yẹn ẹ̀ lára máa fi síbi orí toothbrush wa. Máa fi sí orí toothbrush wa. So with that, ó máa fọ ẹnu wa. Ṣùgbọ́n tá a bá ti wá fọ ẹnu wa tán náà, kò tún wá dá ká tún wá máa fi omi, ká tún máa fi omi, ká tún máa fi ṣan ẹnu nù. Bẹ́ẹ̀ ni, nítorí tá a bá tún ti fi omi, tá a bá tún ti fi ṣàn nù, a tún ti fi ṣan àwọn èròjà tó yẹ kó ṣiṣẹ́ pẹ̀lú eyín wa, a tún ti ṣàn dànù nìyẹn. So a gbọ́dọ̀ filẹ̀ ká jẹ́ kí àwọn èròjà yẹn kó ṣiṣẹ́ pẹ̀lú eyín, àwọn èròjà fluoride àtàwọn èròjà mìíràn tó wà nínú toothpaste yẹn, ká jẹ́ kó ṣiṣẹ́ pẹ̀lú eyín wa. And then a gbọ́dọ̀ fọ at least 2 minutes la fi gbọ́dọ̀ fọ eyín. Ó wá kéré tán ìṣẹ́jú 2. Ó wá kéré tán ìṣẹ́jú 2, kárípa ìṣẹ́jú 2 láti lè fọ eyín. A lè máa time ara wa, ká lo stopwatch láti rí i pé a meet up pẹ̀lú ìṣẹ́jú 2 yẹn ṣe dáadáa.
Ẹ ṣeun, àlejò wa. Ìyẹn ni pé ó ti ní bá a ṣe gbọ́dọ̀ máa fọ eyín wa. Ká tó tá a bá ti jẹun tán ní ká fọ̀ láàárọ̀, tó bá sì di alẹ́ tá a jẹun mọ́, ká tún fọ̀, ká sì má tọ́ ìfọyín ọ̀hún ju bó ṣe yẹ lọ, àti pé ká má tún fi omi, ká má fi ṣan ẹnu wa tá a bá ti fọ ẹnu tán.
Tá a bá ṣe tán, ẹ̀pà ní ká máa fi ṣe òdiwọ̀n ẹ̀. Bóyá níjọ́ míì tí n bá láǹfààní àti wá sórí ètò, màá kọ́ wa, màá gbé àwọn irinṣẹ́ kan lọ́wọ́ so that màá demonstrate bó ṣe ká ṣe máa fọ eyín wa gangan, bó ṣe ká ṣe máa fọ. Màá gbé tá à ń pè ní model tó jẹ́ tá a máa fi ń ṣe àpèjúwe bí ẹ̀ ṣe máa ń fọ eyín fún àwọn patient wa. Màá ṣe fún wa, fáwọn aráalé, láti jẹ́ kí wọ́n mọ bá a ti gbọ́dọ̀ brush, bá a ṣe gbọ́dọ̀ gbé, ibi tá a gbọ́dọ̀ gbé sí. Màá ṣe fún wa, ṣùgbọ́n a lè má àǹfààní yẹn lónìí.
Kò sí wàhálà, ọjọ́ ń bọ̀ lolúwa wí. Àlejò wa, ẹ ṣeun. Ẹ jẹ́ ká bọ́ sórí àwọn ọmọ wa. Tá a bá ṣẹ̀ṣẹ̀ bímọ, bóyá bímọ lénìí, bí ọjọ́ mélòó síra wọn ló yẹ ká máa fọ eyín fọmọdé?
Tá a bá ṣẹ̀ṣẹ̀ bímọ, ọmọ tá a ṣẹ̀ṣẹ̀ bí ò ní léyín lẹ́nu. Lóò aláwọn kan tó máa ń léyín lẹ́nu, ṣùgbọ́n kò wọ́pọ̀. Kò wọ́pọ̀. So nǹkan tá a gbọ́dọ̀ máa ṣe fáwọn ọmọ wa tí a bá ṣẹ̀ṣẹ̀ bí, òun náà ni wípé ká máa rí wípé gbogbo èmi ni feeder wọn o, èmi ni. Kò tiẹ̀ dá kọ́mọ máa lo feeder gan, because kò dá kọ́mọ máa lo feeder, because ó ní nǹkan tá a máa ń pè ní feeding bottle caries. Feeding bottle caries. So ìyẹn náà máa ń fa kọ́mọ tún ní àìsàn títí pé eyín ń jẹrà. So ní ẹnu, so kò dá kọ́mọ wa máa lo feeder gan. So nǹkan tá a gbọ́dọ̀ mọ̀ ṣe ni pé fọmọ tí ò bá tí ì léyín lẹ́nu, mo ti sọ lẹ́ẹ̀kan wípé a máa fi òwú àbí gauze, a máa wé mọ́ ọwọ́. Tá a bá ti wé mọ́ ọwọ́, a máa ti bọnú omi tó lọ́wọ́rọ́.
Tá bá rí ti bọ nínú omi tó lọ́wọ́rọ́, a lè ra fi iyọ̀ kékeré sínú omi yẹn. So a máa fi máa nu, iyọ̀ yẹn ò ní pọ̀ rárá o. A máa fi máa nu èrìgì ọmọ, a máa fi nù lókè, a máa fi nù nísàlẹ̀, a máa fi nù lọ́lẹ̀ kó tó di pé bóyá ọyàn lọmọ yẹn fẹ́ mu àbí nǹkan kan, so that ẹnu ọmọ yẹn máa wà ní ìmọ́tótó.
Ìmọ́tótó.
Then tọ́mọ bá ti ń ní eyín náà, tó bá ti bẹ̀rẹ̀ sí ní eyín náà láti bí ọmọ oṣù 6, tó bá ti ń léyín, ẹ̀hẹ́n, náà ni ká máa bá a fi òwú yẹn náà, tó bá jẹ́ eyín kan ló wà lẹ́nu ẹ̀ ní ká fi nù, ká fi nù dáadáa. Tó bá jẹ́ méjì ní ká fi nù, so that bọ́mọ yẹn ṣe ń dàgbà, àti ń fi ẹ̀kọ́ ìmọ́tótó àti sínú ayé díẹ̀ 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 náà nìyẹn, àti fi ń kọ́ láti díẹ̀ díẹ̀ náà nìyẹn.
Àti fi ń kọ́. Ẹ ṣeun, àlejò wa.
So nǹkan tó yẹ ká máa ṣe nìyẹn.
Ẹ ní káwọn ọmọ má máa lo feeding bottle, kí wàá ní kán máa lò fáǹfààní àwọn ìyá lọ́mọ?
Fún àǹfààní àwọn ìyá lọ́mọ, ọmọ a lè máa lo, a gbọ́dọ̀ máa lo feeding bottle, ṣùgbọ́n nǹkan tá a lè máa ṣe, tá a máa sọ pé fáwọn ìyá lọ́mọ pé kí wọ́n ṣe, tí àwọn ìyá máa ń lo feeding bottle fọmọ, ó ní wípé kọ́mọ má bàa máa dà wọ́n láàmú, pé táwọn bá ti gbé feeder lé lọ́wọ́, yóò dákẹ́. Ṣé àbí nǹkan tí mò ń wí ò tí ì yàtọ̀ kùn? Ṣùgbọ́n nǹkan tá a lè máa ṣe ni wípé ká máa rí wípé à ń fún ọmọ, a lè fún ní, tó bá ti muyàn tán, a lè ní kó mu nǹkan tó bá máa mu, ká tó gbé kúrò lẹ́nu ẹ̀, kó má máa stay sẹ́nu ẹ̀, so that ìgbà tó bá fẹ́ mú nìkan ló máa mú. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Ìgbà tó bá fẹ́ mú nìkan ló máa mú, kò ṣe pé a máa fi sí lẹ́nu tó máa pẹ́. Ṣùgbọ́n ká rí kọ́ọ̀pù ni tó bá máa mú, tó bá jẹ́ síbí la máa gbé sí lẹ́nu ni, ká máa fi síbí kékeré yẹn, ká máa gbé sí wọn lẹ́nu. Tó bá tún ti ń sunkún, ká tó ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ká máa gbé feeder sí àwọn ọmọ lẹ́nu fún ìgbà pípẹ́, nítorí pé ó léwu fún eyín wọn.
Ìlera ẹnu wọn.
Àti wípé mo tún fẹ́ sọ eléyìí, nígbà tí ọmọ wa bá wà ní ọmọ ọdún, ọmọ àṣẹ̀ṣẹ̀ bí, tó fi máa dé bí ọmọ ọdún 6 sí 7 sí 8, ká yàgò láti máa lo nǹkan tá à ń pè ní tetracycline, nítorí pé ó léwu fún eyín wọn. Wọ́n lè máa ń rí àwọn eyín àwọn ọmọ kékeré tó máa tí ò ní white, táwọn eyín wọn máa wà coloured, ló máa ń fa discoloration of the teeth. Tooth discoloration tó máa ń fà á nìyẹn. Tọ́mọ wọn bá wà ní kékeré, tá a fún ní tetracycline lò. So fún àwọn ìyá lọ́mọ àtẹni tó bá wà ní oyún, a máa sọ wípé kí wọ́n má lo tetracycline, torí pé ó máa ń jẹ́ kí eyín ọmọ kó wà coloured, mú colour Míì wà yàtọ̀ sí tó máa pọ́n.
kó máa pọ́n.
So tá tó máa ń sọ fún wọn nìyẹn.
Ẹ ṣeun, àlejò wa. Àmọ́ bí eyín ọmọdé bá yọ, ìgbà táwa wà léwe, wọ́n á ní ká mú eyín tó yọ, ká lọ sọ sórí òrùlé pé kí eyín lè dàgbà. Ẹ gbọ́, ṣòótọ́ ni? Àti pé béyín ọmọ bá tiẹ̀ yọ, kí ni ó yẹ kán ṣe sí i ní kíákíá kó má lọ fa wàhálà sí ẹnu?
Ṣé rí ìyẹn, ọmọ àtọ fáwọn alẹ́ nígbà táwọn kékeré. Ṣùgbọ́n ẹ mọ̀, ọ̀rọ̀ Yorùbá ní àdẹ́lẹ́ kò dànù náà. Ṣùgbọ́n ní ti ìtawà gbàgbọ́ nípa ìmọ̀ ìṣègùn àti ti sáyẹ́ǹsì táwa gbàgbọ́, àwọn gbàgbọ́ wípé kéèyàn lọ ju eyín sí orí àjà or nǹkan kan. Téyín ọmọdé bá yọ, it is normal thing tó yẹ kó ṣẹlẹ̀ ni. A máa ń pè ní exfoliation period lọmọ yẹn wà yẹn. Ó dẹ̀ máa ń bẹ̀rẹ̀ láti bí ọmọ ọdún 6 sókè. Ìgbà yẹn la máa sọ wípé ọmọ ní milk teeth tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọmọ fẹ́ ní permanent teeth. So eyín tó bá jáde, tó bá yọ fúnra ẹ̀, dájúdájú ìmíì máa jáde ńbẹ̀. Ìmíì máa jáde. So kò ní ìdí ká ṣe nǹkan kan kéyín yẹn tó jáde. Eyín yẹn máa jáde fúnra ẹ̀. Eyín míì máa jáde tó máa jẹ́ permanent, tó máa jáde naturally. Kò ní ìdí ká ṣe nǹkan kan nípa ẹ̀.
Béyín ò bá wá tètè yọ ńkọ́?
Téyín ò bá tètè yọ, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Even a máa ń láwọn èèyàn tẹ́ pé ó ti dàgbà gan, ẹ pé ọmọ bíi 13, 14, 15 tó sì tún máa ní milk teeth, tó máa ní eyín ọmọ kékeré lẹ́nu. Ṣùgbọ́n nígbà míì tí ò bá sí wàhálà kankan tó ń fà, èèyàn lè máa èèyàn kàn sí kéèyàn fílẹ̀. Ṣùgbọ́n tó bá ń dí àtijáde àwọn eyín míì, tó bá ń dà láàmú, tẹ́ bá wá sí ilé ìtọ́jú eyín, ó ní àwọn àyẹ̀wò kan tẹ́ máa ṣe, tẹ́ máa fi wo kí ló fà á téyín ò fi yọ, kí ló ṣẹlẹ̀ sí eyín yẹn tí ò fi jáde, àti wípé báwo la ṣe lè ṣe tí ò fi ní fa wàhálà, because eyín, a rí i pé ìkan lára àwọn nǹkan tó ń bu ẹwà kún ara ni. Ẹ máa rí téèyàn bá fọ eyín, tẹ́ bá ṣe réyìn ẹ̀ gan sí gan, ó tún máa ń jẹ́ kéèyàn lè wà péyàn kéèyàn lè sùn péyàn sí. So ìyẹn lọ bẹ́ẹ̀.
Ẹ ṣeun. Ẹ àwọn ọmọdé yìí tí eyín ò bá tètè wù, ẹ mọ̀ pé a ti ń sọ pé eyín lè yọ àgbọ̀n yẹn, àmọ́ tọ́mọdé bá wà tí ò wù eyín lásìkò, kí ló yẹ kán ṣe? Kí ló yẹ kí ìyá ọmọ bẹ́ẹ̀, kí ló yẹ kó ṣe?
Ọmọ téyín ò bá jáde lásìkò, ń máa wá rí wa ni o. A máa ṣe, ó láwọn àyẹ̀wò kan tá a máa ṣe, ó láwọn test kan tí wọ́n máa run lórí ọmọ yẹn, tí wọ́n fi máa wò ó pé kí ló ṣẹlẹ̀ téyín ò fi jáde. Nítorí nǹkan báyẹn, ó láwọn kan tá a máa ń pè ní tooth bud. So àwọn tooth bud yẹn ló máa ń ṣokùnfà eyín láti jáde. Irú wàhálà báyẹn, ó lè jẹ́ pé láti inú oyún, láti embryonic stage lọmọ yẹn ti ní ìṣòro wá.
Ìṣòro.
Ó lè jẹ́ àwọn kọ̀ọ̀kan tí ìyá ẹ̀ lò ní oyún ló affect. Ó lè jẹ́ kò sí nǹkan tí ò lè jẹ́, tí ò lè ṣẹlẹ̀ nígbà tó wọ́n bá wà ní oyún àti ìgbà tó wọ́n bá ń dàgbà bọ̀. So gbogbo àwọn àyẹ̀wò yìí la máa ṣe fínífíní tí wọ́n bá wá rí wa láti mọ nǹkan tó ṣẹlẹ̀ sí eyín ọmọ yẹn tí ò fi tètè jáde lásìkò tó yẹ kó jáde.
Ó jáde. Ẹ ṣeun, àlejò wa. Àmọ́ àwọn kan wà o, mo ní àwọn kan lẹ́gbẹ̀ẹ́ tó yẹ pé wọ́n máa ń fọyín lóòrèkóòrè, kódà ẹlòmíì gan ẹ̀ẹ̀mejì ló ń fọ tiẹ̀, àmọ́ síbẹ̀ ẹnu wọn sì máa ń rùn, tó jẹ́ pé òórùn yẹn ó máa ń dààmú àwọn gan fúnra wọn alára. Irú ọgbọ́n wo ló yẹ káwọn èèyàn báyìí, irú ọgbọ́n wo ló yẹ kán ṣe?
Ẹ ṣe àtọkùn, ẹ ṣe àtọkùn. Ṣe rí ẹnu rúrùn, ó jẹ́ ìkan gbòógì lára nǹkan tó burú tí ò dẹ̀ yẹ kí wọ́n máa fi máa ṣàpèjúwe èèyàn wípé, "Ah, ṣe rí bọ̀dá yẹn, ẹnu ẹ̀ máa ń kò dá rárá," kí wọ́n máa ṣàpèjúwe èèyàn. Ṣé wàá rí nǹkan tó lè fà á, ó lè jẹ́ wípé ẹnu yẹn náà ni nǹkan tó fà á wà. Nígbà míì tẹ̀lé léyìí, ó lè jẹ́ wípé inú àgọ́ ara ni nǹkan tó fà á wà. Ṣé wàá rí tí ẹnu yẹn, tó bá jẹ́ pé ẹnu ni nǹkan tó fà á wà, bóyá ẹnu ẹni yẹn dọ̀tí, tẹnu ẹni yẹn bá dọ̀tí, a máa sọ fún wọn pé kí wọ́n wá sí ọ̀dọ̀ wa, ká bá wọn fọ ẹnu yẹn, ká ṣe scaling and polishing fún wọn. Tá a bá ṣe scaling and polishing fún wọn tán, a máa yẹ̀ wò bóyá ẹnu tó rùn yẹn máa dúró. A dẹ̀ tún máa wò ṣé eyín wọn kan ní ihò ni, bóyá àwọn oúnjẹ ó ń kó sínú ihò tí ó ti wà nínú eyín yẹn, tí ibẹ̀ tí oúnjẹ yẹn wá ti wá dìke, tó tí oúnjẹ yẹn ń jẹrà, tó wá jẹ́ kí ibẹ̀ yẹn máa rùn.
Eyín.
A tún máa yẹ̀ ẹ̀wò náà wò. A tún máa yẹ̀ èrìgì wọn náà wò, bóyá wọ́n ti fi àwọn nǹkan bíi pin, bíi toothpick, bóyá wọ́n ti fi gúnra wọn ní èrìgì tó ti wá jẹ́ kí ibẹ̀ yẹn kí oúnjẹ máa sápamọ́ sínú èrìgì wọn.
Èrìgì.
Ìyẹn la máa ń pè ní pocket, máa ń pè ní periodontal pocket. So tí pocket yẹn bá ti wà formed nínú èrìgì wọn yẹn, oúnjẹ máa máa sápamọ́ síbẹ̀. With that náà, ẹnu yẹn lè máa rùn. So gbogbo yẹn la máa yẹ̀wò ní ẹnu. Ṣùgbọ́n tá a bá ti wá ṣe gbogbo ìtọ́jú títẹ ẹnu yẹn tí ò sí nǹkan kan lẹ́nu mọ́ tó lè fa kí ẹnu máa rùn, tẹnu ẹni bá sì wá rùn padà tí ò dúró, a máa wá ní kẹ́ni yẹn lọ ṣe test, because ẹni tó bá ní àìsàn tó máa ń kọlu ẹ̀dọ̀, tó máa ń kọlu Kidney, àwọn yẹn náà lè ní pé kí ẹnu wọn máa rùn, because tí àkùdé bá ti dé bá àwọn àgọ́ ara yìí, kọ́ ló mọ̀jà rírú ẹ̀.
Àmín.
Because tí àkùdé bá ti dé bá àwọn àgọ́ ara yìí, ó lè máa rùn, kó máa rùn jáde láti ẹnu, kó máa rùn jáde láti ẹnu. And then náà, àwọn tó bá dẹ̀ tún wá ní, a máa ń pè èèyàn kan ní àwọn tó bá ní gastrointestinal disorder, tó yẹ wípé inú wọn mo lè fẹ́ sọ ní Yorùbá, tó bá ní gastrointestinal disorder, tó yẹ wípé bóyá tí wọ́n bá jẹun tán nísìnyìí, oúnjẹ yẹn tó bá ti, ẹ mọ̀, nínú ikùn wa, ó láwọn enzymes, àwọn HCl, gbogbo ẹ̀ tó bá ti papọ̀, tó bá ti dì papọ̀ mọ́ tán, bóyá láti bóyá ẹni yẹn ó wá máa ń regurgitate. Ẹ mọ̀ nǹkan tí ẹ mọ̀, bóyá ó máa ń regurgitate, bóyá inú ẹ̀ àwọn oúnjẹ yẹn ó tún máa padà sí lẹ́nu lẹ́yìn ìgbà tó ń jẹ bá ti dénú, tó ti pò papọ̀ mọ́ àwọn digestive enzymes àtàwọn nǹkan tó máa jẹ́ kó oúnjẹ yẹn digest, kó lè wúlò fara, bóyá ó tún máa padà sẹ́nu.
Kódà.
By the time tó bá padà sẹ́nu yẹn, irú HCl yẹn ó lè burn ẹnu, kí yẹn náà fà pé kó máa rùn. So gbogbo yẹn la máa ṣe àyẹ̀wò ẹ̀. Ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ náà, ẹni tó bá nírú ìpèníjà yìí, kó má bẹ̀rù, kó má ṣojo, kó tọ̀ wá wá, a máa mọ nǹkan tá a máa ṣe sí.
Ẹ ṣeun, àlejò wa. Àmọ́ ṣé àwọ̀ kan wà pàtó tí eyín gbọ́dọ̀ ní? Àwọn kan gbàgbọ́ pé ó yẹ kí eyín funfun báláú ni, pé kò yẹ kó pọ́n, kò yẹ kó ní àwọ̀ kankan. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni?
Ṣe rí, oríṣiríṣi ni àwọn èèyàn tí Ọlọ́run dá. Kò ń ṣe gbogbo wa la máa ní eyín tó funfun báláú. Àti wípé tá a bá wò dáadáa, wípé eyín yellow or eyín kò white bó ṣe yẹ kó white, ó tún wà lára sign, lára àpẹẹrẹ wípé èèyàn ti ń dàgbà. Tẹ́ ẹ bá wo eyín ọmọ kékeré dáadáa, ẹ máa rí pé eyín ọmọ kékeré máa ń white gan. Eyín ọmọ kékeré máa ń white gan, ṣùgbọ́n tó ń bá ti ń dàgbà, ẹ máa rí pé eyín yẹn máa
A máa yí àwọ̀ padà.
Ó máa yí àwọ̀ padà, kò ní white bó ṣe white tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́. Ó láwọn scientific backings, ṣùgbọ́n mi ò ní máa tú yẹn fún wa ní orí ètò, tó fà tí àwọn àyípadà yẹn fi ń wá. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé, ẹ mọ̀ bí mo ṣe sọ, genetic variations wà.
Ìyẹn ni pé wọ́n bá nílé, wọ́n jogún ẹ̀ nílé.
Bẹ́ẹ̀ ni. Even èrìgì wa táwọn wò yìí, aláwọn kan tó jẹ́ pé èrìgì wọn tó jẹ́ pé brown ni, aláwọn kan tó jẹ́ pé èrìgì wọn tó jẹ́ pé pink ni. So bó ṣe wà káàkiri nìyẹn.
Ó yàtọ̀ síra.
Tó jẹ́ pé tẹ́lẹ̀mí bá fọ, tó jẹ́ pé èrìgì ẹ̀ báyìí, ẹ máa rí ó máa pink, èrìgì ẹ̀ báyìí, ẹlòmíì máa brown. So bó ṣe wà yàtọ̀ yàtọ̀ sí ara wọn nìyẹn. Ṣùgbọ́n nǹkan tó wà bẹ́ẹ̀ ni wípé èrìgì wa kò gbọdọ̀ red. Tí èrìgì wa bá ti red, ó túmọ̀ sí pé ìpèníjà ti wà ní Ibẹ̀ yẹn, wàhálà ti wà ní.
Wàhálà ń bẹ.
And then náà, irú àwọn tí mo sọ lẹ́ẹ̀kan yìí pé bóyá ìyá wọn nígbà tí wọ́n wà ní oyún or nígbà tí wọ́n kéré, ìyá wọn lo àwọn oògùn kan bíi tetracycline, irú àwọn ọmọ yẹn tí wọ́n bá wá dàgbà tán, téyín wọn ò bá funfun, téyín wọn bá ní colour, láì ṣe pé eyín wọn dọ̀tí, pẹ̀lú colour téyín wọn nìyẹn, àwọn èèyàn máa rí, àwọn èèyàn máa rò pé eyín wọn dọ̀tí ni. So eléyìí máa ń jẹ́ ìpèníjà fún àwọn irú èèyàn bẹ́ẹ̀. Ó dẹ̀ máa ń fa low self esteem fún wọn. Ẹ mọ̀, ẹni tí ò lè wà ní àwùjọ àwọn èèyàn, ó fẹ́ address public, kó má lè ṣe eyín síta, kó má lè, ẹ mọ̀, kó má máa rò wípé ó máa máa fòun ṣe yẹ̀yẹ́. So gbogbo eléyìí la máa ń dá àwọn ìyá lọ́mọ, àwọn aláboyún lẹ́kọ̀ọ́ wípé kí ẹ má lò, so that by the time tọmọ bá ń dàgbà, kí ẹ má, because èèyàn mọ nǹkan tó tọ́mọ yẹn máa jẹ́ lọ́la, bóyá public speaker, bóyá olóṣèlú ni, ẹ mọ̀, olóṣèlú dẹ̀ lélẹ́yìí bó ṣe Àwùjọ àwọn èèyàn.
Ọ̀rọ̀ ni ní gbogbo ìgbà.
Ẹ dẹ̀ mọ̀ báyìí nísìnyí, òṣèlú wa nísìnyí, kò sí nǹkan tí wọ́n lè fi takò yẹn pé iṣẹ́ ni tí òun rẹ̀ nìyẹn, mo dẹ̀ mọ̀ yìí pé eyín ẹ̀ tí ò ṣe dáadáa ni ò fi lè rẹ́rìn.
Tàbùkù èèyàn. Nǹkan ló ń ṣẹlẹ̀.
So wọ́n máa rò wípé eléyìí tiẹ̀ Inú ò tẹ̀ kí ń dùn, òun lè mọ̀ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. So gbogbo àwọn nǹkan yẹn ni ká máa take note. Gbogbo àwọn nǹkan yẹn ni ká máa take note.
Ẹ ṣeun, àlejò wa.
Mo ti dáhùn ìbéèrè yín.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun. Àmọ́ ká tó lọ, àwọn tí wọ́n ń lo eyín tí kì í ṣe ojúlówó, ẹ mọ̀, àwọn tó ń lo eyín ayédèrú, eyín artificial, kí ni báwo náà ṣe lè máa ṣe tí wọ́n á fi máa tọ́jú àwọn èròjà yìí tí ò fi ní ṣe àkóbá gan fún eyín wọn?
Ṣe àwọn tó ń lo denture, denture ló máa ń pè, àwọn tó ń lo denture, tó ń lo artificial teeth, ní àtàrí wípé eyín wọn, wọ́n ti yọ àwọn kan ń bẹ̀, so láti wá jẹ́ kí wọ́n sì ní oral aesthetics yẹn, wípé ẹ mọ̀ wípé wọ́n ń fẹ́ eyín síta, gbogbo ẹ̀ máa ṣe pátákó. So nǹkan tó lè máa ṣe ni wípé tooth, lẹ́yìn ìgbà tí wọ́n bá fọ eyín tán, wọ́n máa mú denture yẹn gangan gan, eyín artificial teeth yẹn gangan gan, wọ́n máa mú brush. Ó ní brush tí wọ́n fi máa ń fọ̀. Ó ní brush tí wọ́n fi máa ń fọ̀. Ìgbẹ́ gbọ́dọ̀ máa fi fọ̀ ni wípé, ẹ mọ̀, nǹkan tí wọ́n máa ń gbé síbẹ̀ ni wọ́n ní láti rí wípé oúnjẹ kankan ò máa sápamọ́ sí inú denture yẹn, wípé bí wọ́n ṣe ń wọ̀ tí wọ́n ń mú padà, wípé oúnjẹ kankan ò máa sápamọ́.
síbẹ̀
Tó oúnjẹ bá sápamọ́ síbẹ̀, ó máa máa àbọ̀ oúnjẹ, àwọn kòkòrò àìfojúrí máa máa ṣiṣẹ́ lórí ẹ̀, so yóò máa fa wàhálà sí ibẹ̀ yẹn, síbi tí wọ́n ń gbé sí yẹn náà. So wọ́n ní láti máa ṣe ìmọ́tótó denture yẹn dáadáa, kí wọ́n dẹ̀ máa rí i pé àwọn ń wọ̀ dáadáa. Then tí wọ́n bá ti rí i pé ó ti ń loose, wípé táwọn bá gbé sí ẹnu pé kò dúró dáadáa mọ́, wípé ó ń mì, because denture jẹ́ nǹkan téèyàn lè gbé mì o. Ọlọ́run má jẹ́ ká rí.
Àmín.
Èèyàn lè gbé mì. So tó fi jẹ́ pé tí wọ́n bá ti fẹ́ sùn lálẹ́, tó bá jẹ́ pé removable denture ni wọ́n ṣe, kí wọ́n máa yọ, kí wọ́n máa jù sínú omi tí wọ́n bá ti fẹ́ sùn, because téèyàn bá ti sùn, èèyàn mọ nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́.
kó máa yọ, Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni.
Gbogbo ara máa dẹ̀. So tára bá dẹ̀ dẹ̀ yẹn, nǹkan tó fit, tó wà very well fitted tẹ́lẹ̀tẹ́lẹ̀, téèyàn bá ti sùn, tendency pé kó wà loose ó wà, because by the time téèyàn sùn, èèyàn wà conscious mọ́. Èèyàn wà conscious mọ́, èèyàn ò ní ìmọ̀lára
ohun tó ń ṣẹlẹ̀ láyìíká.
So la máa jẹ́ wípé ẹni tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni. So kéèyàn mú denture yẹn, kéèyàn bomi sínú cup kan, kéèyàn jù ú sínú ẹ̀. Téèyàn bá dẹ̀ jí láàárọ̀ náà, kéèyàn mú, kéèyàn fi sí padà, kéèyàn dẹ̀ máa bá iṣẹ́ òòjọ́ èèyàn lọ. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun. Ẹ ká tó lọ lórí ètò tòní, ẹ jẹ́ ká mọ̀ kí ló máa ń fà á kẹ́nu fi máa gbẹ. Ẹnu àwọn kan máa ń gbẹ, kí ló máa ń fà á? Ǹjẹ́ àwọn nǹkan kan wà tó máa ń fà á kẹ́nu máa gbẹ?
N tó máa ń fà á kẹ́nu gbẹ, a máa ń pè ní ìpẹ́nu gbẹ yẹn, a máa ń pè ní xerostomia, dry mouth la máa ń pè é. N tó lè fà á kẹ́nu máa gbẹ, ká tiẹ̀ kọ́kọ́ má tíì lọ sínú ìmọ̀ ìjìnlẹ̀, ká kọ́kọ́ wo àyíká wa, weather. Nígbà tí oòrùn bá mú, ìgbà tí oòrùn bá mú, ẹ mọ̀, ara máa gbẹ. Èèyàn lè wà dehydrated nítorí ìyẹn. So ìmumi ìyẹn náà máa ń fà, weather wa máa ń fà. And then téèyàn bá dẹ̀ tún ní àìsàn tinú ara, ó ní àìsàn kan tí wọ́n máa ń pè ní Sjogren syndrome. Sjogren syndrome yẹn, ó máa ń affect gbogbo àwọn ẹ̀yà ara tó bá máa ń secrete fluid, tó bá máa ń, mi ì mọ Yorùbá mo fẹ́ fi wá, tó bá máa ń secrete fluid, because nínú ẹnu wa yẹn náà, ó láwọn nǹkan tá à ń pè ní salivary glands. Ẹ mọ̀, nǹkan tó mú ẹnu atẹ́gùn ò fi gbẹ, òun ni wípé àwọn salivary gland yẹn, wọ́n ń pèsè itọ́ lóòrèkóòrè.
Wọ́n ń ṣiṣẹ́ wọn.
So ìyẹn, wọ́n ń ṣiṣẹ́ wọn láti máa jẹ́ wípé itọ́ wà lẹ́nu wa lóòrèkóòrè. Ìyẹn ni ò máa jẹ́ kí ẹnu wa gbẹ. Ṣùgbọ́n táwọn salivary gland yìí, tí àkùdé bá ti bá wọn nítorí àìsàn tí mo sọ yẹn pé Sjogren syndrome àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó pọ̀ tó yẹ kókó lè fa kí àwọn nǹkan yẹn kó má ṣe mọ́. Irú Sjogren syndrome tí mo sọ yìí, ó lè fa pé kí ojú èèyàn gan, ẹ mọ̀, àwọn kan náà wà lójú tó jẹ́ ká lè máa lajú, ká lè máa yẹ́yin ojú ṣe àwọn kan náà ló ń ṣiṣẹ́ yẹn náà.
Bẹ́ẹ̀ni.
So àwọn nǹkan yẹn ó ṣe kókó. Ṣùgbọ́n ẹni tó bá wá nírú xerostomia yìí, kẹ́ni yẹn tó bá jẹ́ pé weather ló fa tẹni yẹn yí pé weather harsh, òòrùn mú gbogbo ẹ ṣe, kẹ́ni máa rí pé òun mu omi dáadáa, kẹ́ni máa rí pé òun mu omi dáadáa. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ pé bóyá salivary gland, ìgbà míì gan àwọn salivary gland yìí ó máa ń wà blocked.
Tó máa dí.
Láwọn ibi tí tó máa di, tí nǹkan kan máa ti dí láwọn ibi tí itọ́ yẹn ti ń jáde lẹ́nu wa, nínú ẹnu, ní àjà ẹnu, ní òkè ẹnu, àwọn ibi tí kinní yẹn wà nìyẹn, tí duct yẹn wà nìyẹn, tí salivary duct yẹn wà nìyẹn, tí ó ti ń pèsè ìtọ́ fún wa. So tó bá jẹ́ àwọn yẹn náà ló fà, tí wọ́n bá wá rí wa náà, àwọn doctors wà tó yẹ pé wọ́n mọ nǹkan tí wọ́n máa ṣe tí wọ́n fi máa yọ gbogbo nǹkan tó bá block salivary gland yẹn, so that wọ́n máa mọ nǹkan tó bá block, so that ẹni yẹn máa pèsè itọ́ dáadáa bó ṣe yẹ, bó ti tọ́ àti bó ti yẹ. Irú nǹkan ẹni tí ò bá ṣiṣẹ́ náà dáadáa gan, ẹni máa máa rùn, because itọ́ wa yẹn náà naturally ó ń clean ẹnu wa. Naturally ó ń clean ẹnu wa. Ẹni tí ò bá ń tọ́ lẹ́nu gan ò lè sọ̀rọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Kò ní sọ̀rọ̀ dáadáa. Ẹ máa rí pé tí èèyàn bá ti sọ̀rọ̀ tó bá ti pẹ́ náà, èèyàn máa ń jà tí mo ní ó jẹ́ pé àwọn tó bá máa ń sọ̀rọ̀ dáadáa, tó bá jẹ́ public speakers, máa rómi lẹ́gbẹ̀ẹ́ wọn. Omi yẹn ló help wọn láti rí i pé they have been talking, wọ́n ti sọ̀rọ̀ fún ìgbà pípẹ́, so láti jẹ́ pé kí ẹnu wa ọ̀wẹ́ Pé kó má gbẹ.
Kó má gbẹ.
So ìyẹn náà tún lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ náà, ẹni tó bá ní àkùdé yẹn náà, kí wọ́n wá rí wa, àmọ́ a máa tọ́ka wọn sí pé wọ́n lọ rí gbá, wọ́n lọ rí gbá, wọ́n dẹ̀ máa rí àtúnṣe, wọ́n máa rí ìtọ́jú tó péye. Ẹ ṣé, àtọ́kùn.
Ẹ ṣeun púpọ̀, Ọ̀gbẹ́ni Olúwafẹ́mi Ògúnṣákín. Kódà a ti lò kọjá wákàtí kan bá a ṣe ń sọ̀rọ̀ láti ẹ̀ẹ̀kan. Ẹ ṣeun, adúpẹ́ fún gbogbo bí ẹ ṣe ń dáhùn àwọn ìbéèrè ọlọ́kanòjọ̀kan tí mò ń bi yín láti ẹ̀ẹ̀kan. A lérò pé táwa pè yín lọ́jọ́ mi, ẹ ó wà sórí ètò.
Lágbára náà.
Àwa náà a máa fi ojú sọ́nà kẹtẹ̀lé wá dá wa lẹ́kọ̀ọ́ ní kíkún bá a ṣe lè máa fọ ẹnu wa lóòrèkóòrè. A ó máa retí yín láìpẹ́ láì jìnnà, àlejò wa Olúwafẹ́mi Ògúnṣákìn. Ẹ ṣeun, adúpẹ́. Ẹ̀yin ará ilé, kì í dùn ó pọ̀, ṣókí báyìí ní ọbẹ̀ oge. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ní àǹfààní láti darapọ̀ mọ́ wa lónìí. Ẹ̀ àláàyè gbé pè torí pé àlejò wa wọn sí nílé agodo, àmọ́ lọ́jọ́ míì ẹ ó láǹfààní láti béèrè ìbéèrè lọ́wọ́ wọn. Títí ìgbà mìíràn tí a ó máa pàdé lórí ètò yìí. Àmọ́ tẹ́ bá ní àwọn ìbéèrè kan tàbí òmíràn, tàbí ẹ ní ìlera kan, nǹkan kan tó ní ṣe pẹ̀lú ìlera tẹ́ fẹ́ kí a wá mẹ́nubà lórí ètò, àyè wà. Ẹ lè pè mí lẹ́yìn ètò. Bóyá ẹ sì ní ìbéèrè fún dókítà tá a gbé wá lónìí tó ní í ṣe pẹ̀lú eyín wa, ẹ lè pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 07064817771. Lẹ́ẹ̀kan sí, 07064817771. Ẹ lè tẹ àtẹ̀jíṣẹ́, ẹ lè fi ránṣẹ́, kò sí wàhálà, déédéé ni màá dáhùn gbogbo ìbéèrè tí ẹ bá bi mí. Títí ìgbà mìíràn tá ó pàdé lórí ètò yìí, ìyẹn ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tó ń bọ̀ lórí ètò Ìlera Lọ́rọ̀ láago 7 sí 8 alẹ́ ní èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ẹni bí ọkàn yín, adúmáadán presenter tí yín nìkan ṣoṣo, ọmọ nílùú Èjìgbò Mẹ́kùn nípìnlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí, Adépéjú Adégbìtẹ́ ní mo dágbére pé ká tún fi re àti ayọ̀ pàdé. Ó dàbọ̀.